Ṣé mo dúpẹ́. Lọ́jọ́ Àbámẹ́ta tó kọjá tá à ń pè ní ọjọ́ Sátidé, ẹ ṣé gbogbo ẹ̀yin tẹ́ ẹ darapọ̀ mọ́ wa, àtẹ̀yin tẹ́ ẹ pè wọlé sórí ètò náà. Gẹ́gẹ́ bí ẹ ti ṣe mọ̀ pé ètò yìí, ètò ọmọ Yorùbá ni tó ń là wá lọ́yẹ̀. Ṣùgbọ́n kí n tó tẹ̀síwájú láṣálẹ́ yìí ní dédé àkókò yìí tàbí níbikíbi tẹ́ ẹ ti ń gbọ́ mi, iye aago tó wulẹ̀ kó lù lọ́dọ̀ tiyín, ẹ má jẹ́ n gbàgbé láti dárúkọ mi. Olúwafẹ́mi ọmọ Àkànbí yín ọ̀hún rèé, ọmọ Àkànbí òjò ládìnímọ́lé sàárẹ̀ nílé bàbá tó bí mi lọ́mọ, sàárẹ̀ olùpàkọ́ àwòdó. Mo kí bàbá wa láàfin o. Ẹ bá mi kí bàbá wa láàfin. Gbogbo ọmọ sàárẹ̀, mo kí wa pátápátá. Gbogbo ọmọ sàárẹ̀ lẹ́lẹ́ lóko lẹ́yìn odi, kí wa o, ẹ kú fọmọ ènìyàn ṣe. Ẹ̀yin ará Ìbàdàn, mo kí yín o. Ẹ̀yin ará Ìlọrin, mo kí yín pẹ̀lú. Gbogbo ibikíbi tí ẹ bá ti ń gbọ́ ètò yìí, mo kí ẹnì kọ̀ọ̀kan wa. Èmi ò lólódì kọ̀ọ̀kan o, gbogbo yín pátápátá ni mo kí. Thank you for joining this program and I appreciate you guys. Thank you so much. Please share this broadcast, comment on it, like it. If you have not followed us before, please follow for more. Thank you for joining us. Please let us signify, let us pin type where we are listening from. Ibikíbi tí a bá ti ń gbọ́ wa, ẹ jẹ́ ká máa type ẹ̀. Ẹ jẹ́ ká máa fi ránṣẹ́ sí wa. Ẹ dákun pé bí báyìí la ti ń gbọ́ wa, ẹ jẹ́ ká máa fi ránṣẹ́. Nínú eléyìí, inú wa ó dùn pé ń gbọ́ wa dáadáa. Mo kí ìyá mi Àwólẹ́yẹ, ẹ ṣé tẹ̀ ń darapọ̀ mọ́ wa o. Ẹ ṣeun gan, ẹ ṣeun, ẹ ṣeun, kò ní bàjẹ́. Gbogbo àwọn èèyàn mi ń kọ́ o, ẹ bá mi kí gbogbo wọn dáadáa. Mo kí Ọmọlára Adégòkè. Ẹ ṣé, mo sì kí admin mi náà. Ẹ ṣé tẹ̀ ń darapọ̀ mọ́ wa o. Ẹ dákun, ẹ jẹ́ ká máa pín ètò yìí. Let us share this broadcast. Ká pín fún gbogbo àwọn ènìyàn. I greet all my people, Sanford, Florida. Thank you for joining us. My people in Apoka, thank you for joining us. Thank you for everybody. I greet you now. Lọ́jọ́ Àbámẹ́ta tó kọjá, a gbé àwọn nǹkan kan yẹ̀ wò. Àwọn òwe kan bẹ tá a fi síta tó ṣe pé a sì ní kí àwọn èèyàn kó bá wa dáhùn sí i. Ṣé a ní oore ọ̀fẹ́ púpọ̀ lọ́jọ́ Sátidé ọ̀hún láti nà ń bẹ̀ dáadáa. À ń sọ nípa ká tàn ní síjà ẹkùn. Wọ́n kàn sọ lérèfé díẹ̀, wọ́n túmọ̀ rẹ̀ díẹ̀, àwọn nǹkan kan tó lè ṣẹlẹ̀. Ẹ káàbọ̀. Àwọn kí ló lè ṣẹlẹ̀ ká tó lè parú òwe yìí, tàbí àwọn nǹkan kan tó lè ṣẹlẹ̀ tó lè mú wa parú òwe yìí? Ǹjẹ́rú òwe yìí, ìgbà wo la máa ń pa á? Àsìkò wo la sì máa ń lorú àwọn ọ̀rọ̀ yìí? Ká tàn ní síjà ẹkùn, ká fọ ọ̀run ṣiṣẹ́, ká fi sínú lápò, bí wọ́n ṣe máa ń pa á nù. Àmọ́ bó ti yẹ kó rí ni pé àtànní síjà ẹkùn, àfọ̀fà ṣiṣẹ́, àfisínì lápò. Ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn ló pò wọlé ní ọjọ́ Àbámẹ́ta tó kọjá. Àwọn tó gbà ó tó nǹkan o, àwọn tí ò mọ̀ ọ́ ló pọ̀. Ṣùgbọ́n ntí ètò yìí wà fún náà nù, ká máa lára wa lọ́yẹ̀ dáadáa. Àgbéyẹ̀wò ní fẹ́rẹ́ńjógí lónìí. Àmọ́ ní kókó, ní pàtàkì, ohun tá a fẹ́ gbéyẹ̀wò lénìí ní dédé àkókò ní orí ètò lénìí, ohun tá a fẹ́ gbéyẹ̀wò òní Yorùbá ń pè ní àròkàn. Àròkàn.
Olúfẹ́mi bẹ́ lóde, ẹ̀rù ò lè bà wá o. Olúfẹ́mi bẹ́ lóde, ẹ̀rù ò lè bà wá o.
Tí Yorùbá bá sọ pé àròkàn, kí ni Yorùbá ń gbìyànjú láti sọ? Ọ̀rọ̀ yìí a lè sọ pé òwe ni, ṣùgbọ́n òun ó parí rẹ̀ fún wa lórí ètò báyìí. Ẹ máa bá mi parí rẹ̀, bóyá kẹ́ máa bá mi parí rẹ̀, ẹ máa bá mi tẹ̀ ẹ́. Tí Yorùbá bá sọ pé àròkàn, kí là ń sọ nípa rẹ̀? Ẹ máa tẹ̀ àròkàn, ẹ bá ń parí ọ̀rọ̀ náà. Tí Yorùbá bá ní àròkàn, ẹ bá ń parí rẹ̀, dákun.
Ọ̀ ó dáa yá, ẹ máa bá wa parí rẹ̀. Tí wọ́n bá ní àròkàn, ẹ máa tẹ̀, ẹ máa tẹ̀ síbẹ̀. Tí Yorùbá bá ní àròkàn, kí ló parí ọ̀rọ̀ náà? Ó dáa, ní ọjọ́ Àbámẹ́ta tó kọjá, a sọ̀rọ̀ nípa ká tanni síjà ẹkùn, ká fòfà ṣiṣẹ́, ká fi sínú lápò. A ti ṣàlàyé rẹ̀ fún wa o. A ti ṣàlàyé ní tá à ń pè ní ẹkùn. A mọ̀ pé ẹranko abìjà òní Yorùbá ń pè ní ẹkùn, ẹranko tó ṣe pé kò bẹ̀rù ọlọ́dẹ bó ti wù kó mọ ni, ẹranko tó ṣe pé ọlọ́dẹ tí ò bá gbójú ògbójú ọdẹ nínú igbó Elédùmarè, irú àwọn ọdẹ yìí òun ló lè pa ẹkùn. Ọdẹ tí ò bá gbójú dáadáa kò lè pẹkùn. Ọdẹ tí ò bá sì lè gbé kì í bá wọn ṣọdẹ ẹkùn. Àwa sọ pé àtànẹsíjà ẹkùn, àwa fi ọfà ṣiṣẹ́ àfisínilápò. Ó dàbíi pé ká gbé ìbọn tí ò lọ́ta nínú, ká gbé ìfọ́dẹ, ká ní kó lọ dojú ẹkùn. Ẹkùn ní ẹkùn ń bọ̀, ìbọn ní kò sọ tánú rẹ̀. Ẹ̀ rí pé ẹni tó ṣerú èyí ó sì jàǹbá fọ́dẹ o. Ẹni tá a gbé ọrún lé lọ́wọ́, tá a wá fi ọfà ṣiṣẹ́, àwọn ọfà tó ti rún, ọfà tí ò dáa, ọfà tó ti tẹnu rẹ̀ ò mú, tó ṣe pé àti kéékèèké, àwa kó sínú àpò, àkó sínú àpò tó ṣe pé òun la ní kó wá lọ fi pa ẹkùn. Ẹkùn tí ń bọ̀ wá, ó wá rí i pé àwọn ọfà tó wà nínú àpò yìí kì í ṣe ọfà tó dára rárá. Bó ló ṣe fẹ́ ṣera rẹ̀? Tá a bá wò ó, ẹni bí èèyàn ni mò ń ṣerú nǹkan báyìí. Ẹni tó bá ṣe ni níbi ò là máa ń parọ́ òwe fún. Ẹni tá a rò pé yẹ ká fẹ̀yìntì tó fi gbogbo ara ṣe kìkì ẹ̀gún ò là máa ń parọ́ òwe fún. Ẹni tá a ní kó kíni lójú, tani tá a ní kó bọ́ni lójú tó tún fata sẹ́nu ò là máa ń parọ́ òwe fún. Ẹni tá a ní kó kíni lẹ́yìn tó fẹ̀gún sọ́wọ́ là máa ń parọ́ òwe fún. Pé a ọ̀sìn wàá tàn mí síjà ẹkùn, ọ̀fọ̀fà ṣiṣẹ́ ọ̀fíìsì mi lápò. Ẹni tó bá ṣe tí ò dáa fún yàn, ẹni tá a gbọ́kànlé, ẹni tá a rò pé ó yẹ ká fẹ̀yìntì, ẹni tá a rò pé ó yẹ kí tá a bá ti ń wẹ̀yìn báyìí ó yẹ ká máa rí lẹ́yìn wa, tó wá ṣe pé ńgbà tí nǹkan ṣẹlẹ̀ tán, ìfẹ́ à ń fẹ́ wí àríwó ẹni bẹ́ẹ̀ mọ́. Bíi pé máa jó lọ ń wẹ̀yìn rẹ, mo sì wá jójójó, mo wẹ̀yìn ń rẹ́ nìkan kan. Irú ẹni bẹ́ẹ̀ a lè parọ́ òwe fún pé ó sì wá tàn mí síjà ẹkùn, ọ̀fọ̀ ọ̀fà ṣiṣẹ́ ọ̀fíìsì mi lápò. So gẹ́gẹ́ bí ọmọ Yorùbá àtàtà, òwe yìí ń pa fún wa pé ìwọ̀nba là ń gbẹ́kẹ̀lé èèyàn mọ́, ìwọ̀nba la sì ń fọkàn tán ènìyàn, ìwọ̀nba la fi ń fọkàn tán èèyàn mọ́, ìwọ̀nba la lè gba èèyàn gbọ́mọ, torí pé èèyàn lèèyàn ó mọ̀ jẹ́. Ó túmọ̀ sí pé ní gbogbo ohun tá a bá ṣe láyé yìí, ẹ jẹ́ ká máa fààyè èèyàn, ká máa fi lẹ̀, torí pé èèyàn lèèyàn ó mọ̀ jẹ́ o. Ẹ jẹ́ kó yé wa dáadáa, èèyàn lèèyàn ó mọ̀ jẹ́. Máa jó lọ ń wẹ̀yìn rẹ̀, ó tàn mí síjà ẹkùn, ọ̀fọ̀fà ṣiṣẹ́ ọ̀fíìsì mi lápò. Ẹ ṣì tẹ̀ ń darapọ̀ mọ́ wa o, àmọ́ rírì yín àkìyìn dáadáa. Ẹ dákun, ẹ̀yin tẹ́ ẹ bá ń ṣẹ̀ṣẹ̀ ń darapọ̀ mọ́ wa, ẹ jẹ́ ká máa pín ètò yìí, ẹ jẹ́ ká máa pín dáadáa. Ẹ dákun, let us share this broadcast. Ẹ jẹ́ ká máa pín ètò yìí dáadáa, yóò sì dára fẹ́nìkọ̀ọ̀kan wa o. Aha, n tá a fẹ́ gbéyẹ̀wò lọ́jọ́ òní lórí ètò lẹ́nìí, òun la sọ pé àròkàn. Ẹ ṣe tẹ́ ń dáhùn, admin mi náà ń dáhùn.
Àṣà tiwa ni, àwa la lédè, ẹwà àṣà wa ni, Patos Television la ó máa wò.
Ọ̀ṣẹ́ ọ̀gbẹ́ni Adébáyọ̀ tẹ̀ ń gbọ́ wa láti ìlú Èkó, ẹ ṣé, ẹ ṣé tẹ̀ ń darapọ̀ mọ́ wa. We appreciate you guys. Thank you, thank you for joining us. Thank you for joining this broadcast. Ẹ ṣé tẹ̀ ń darapọ̀ mọ́ wa o. Yorùbá sọ pé àròkàn ní ń fẹ́ kún àsùn dákẹ́. Bẹ́ẹ̀ ni ẹ ti kọ́ síbẹ̀, àròkàn ní ń fẹ́ kún àsùn dákẹ́. A lè sọ pé àròkàn ní ń fẹ́ kún àsùn dá. Kí ni Yorùbá ń gbìyànjú láti sọ nígbà tán bá sọrú ọ̀rọ̀ yìí jáde pé àròkàn ní ń fẹ́ kún àsùn dá? Òwe yìí a máa wá nígbà tí nǹkan tí ò dáa bá ṣẹlẹ̀ sí èèyàn, nígbà tí ènìyàn bá wà nínú ìbànújẹ́, nígbà tí ọkàn èèyàn bá pòrúurú, nígbà tí ọkàn èèyàn bá bàjẹ́.
Nígbà tí èèyàn bá rò pé ohun kan tó ṣe pàtàkì nínú ìgbésí ayé èèyàn, bóyá nǹkan ọwọ́ kankan bá a tàbí kankan ṣerú ẹni bẹ́ẹ̀, bóyá tí ènìyàn bá sọ olólùfẹ́ rẹ̀ nù, bóyá nígbà tí ènìyàn bá pàdánù nǹkan tó ṣe iyebíye sírú ẹni bẹ́ẹ̀, tí ọkàn ẹni bẹ́ẹ̀ tó pòròrò tó sì bàjẹ́, tí èèyàn bá wá ṣe ń ronú, tí èèyàn ń ro kan àwọn nǹkan wọ̀nyí, omi ẹkún á sì máa gbọ̀n ni, ọkàn yẹn á sì máa bàjẹ́ sí, ọkàn yẹn á sì máa gbọgbẹ́. Yorùbá wá rò ó, wọ́n wá dà á pọ̀, wọ́n ní àròkàn ní ń fẹ̀kún àsùn dá wá. Ìwọ náà gẹ́gẹ́ bí olùgbọ́ mi lásàlẹ̀ yìí, ìmọ̀ràn ni mo mú tọ̀ wá wálé ní o. Kí ni àwọn nǹkan náà tá à ń rò? Kí làwọn nǹkan náà tó ń gbé wa lọ́kàn sókè? Kí làwọn nǹkan náà tó ṣe pé ń bà wá lọ́kàn jẹ́? Èyí tá a wá ń rò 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 tó ṣe pé bá a ṣe wá ń rò yìí, ó ń pa wá lẹ́kún, ó sì tún ń bà wá nu jẹ́ sí i. Àròkàn a máa fi kún àsùn dá wá o. Mo wá láṣálẹ́ yìí láti gbà wá nímọ̀ràn ni o. Mo sì wá láti gbà wá ní ìyànjú. Ṣe rí ohun gbogbo tí ẹ̀dá ò bá lè máa là kọjá, nípa pàápàá jùlọ nírú àkókò tá a wà nù rẹ̀ lọ́wọ́lọ́wọ́ báyìí, nǹkan mọ̀ le o. Àbí ẹ ò gbọ́ mi? Àní nǹkan le sẹ́ẹ̀, nǹkan le dáadáa tá a tiẹ̀ gbọ́dọ̀ sọ. Àmọ́ bó ti wá wulẹ̀ kó le tó yìí, ẹ má jẹ́ ká ràròkàn o. Torí pé àròkàn tá à ń sọ nípa rẹ̀ yìí, a máa mú àwọn nǹkan tó pọ̀ dání. The current situation can cause a lot of damage to our health. This current situation has even led so many people into depression. The current situation has even led a lot of people into depression. Èyí tí ò sì dára fún wa tó bó ti wù kó mọ̀. Current situation yìí ó ti lead ọ̀pọ̀lọpọ̀ wa sí depression, èyí tí ò sì yẹ kó dára tó. Àsundà wa nínú ẹkún yìí ó ti mú ọ̀pọ̀lọpọ̀ kó wọnú depression lọ. Ó ti jẹ́ kí ọ̀pọ̀lọpọ̀ èèyàn kó ṣìwà wù. Ó ti jẹ́ kí ọ̀pọ̀lọpọ̀ èèyàn kó ronú sódì. Ó ti jẹ́ kí ọ̀pọ̀lọpọ̀ èèyàn kó tiẹ̀ tún fa nǹkan míì tí ò dá sínú àgọ́ ara rẹ̀. Torí pé tá a bá ń sọ nípa àròkàn, Yorùbá mọ̀ pé lọ́pọ̀lọpọ̀ o, àròkàn ẹ̀ẹ̀kan rẹ̀ lòmíì yóò jókòó tì yín báyìí, ẹ̀ ń sọ̀rọ̀ nítòótọ́, ó wà níwájú yín, àmọ́ ọkàn rẹ̀ ti lọ fẹ́ bí ẹ̀mí ìyá aláró. Ẹ̀kọ́ kan náà yóò kàn mọ́ mí ṣẹlẹ̀ ni. Irú ẹni bẹ́ẹ̀, ẹ dákun, tẹ́ bá ní wọn lẹ́gbẹ̀ẹ́, ẹ bá mójútó wọn dáadáa, torí pé àròkàn a máa fẹ̀kún àsundà wá. Ọ̀pọ̀lọpọ̀ lénìí, bóyá iṣẹ́ ni ò lọ bó ti yẹ kó lọ, bóyá iṣẹ́ tẹ̀ láàrí ṣe bó ti yẹ ká ṣe tó. Ọ̀pọ̀lọpọ̀ ò lówó lọ́wọ́, ọ̀pọ̀lọpọ̀ ò tiẹ̀ tí ì mọ tí ó jẹ lásàlẹ̀ yìí. Kódà nírú àkókò tá a wà iṣẹ́, ọ̀pọ̀lọpọ̀ ò tí ì mọ tí ó jẹ. Ọ̀pọ̀lọpọ̀ tiẹ̀ ń wà á kiri ni, kò tiẹ̀ mọ ibi tí ó wà sí. Ọ̀pọ̀lọpọ̀ ti rò ó pin, ọ̀pọ̀lọpọ̀ ti lọ sókè sódò, wọ́n ti gbìyànjú gbogbo agbára wọn, ṣùgbọ́n wọ́n rí i pé ipá àwọn ti pin.
Òwe lẹ́sìn ọ̀rọ̀, ọ̀rọ̀ lẹ́sìn òwe. Ọ̀rọ̀ bá sọnù, òwe la fi ń wá.
Mo fẹ́ kó dá wa lójú pé ẹ má jẹ́ ká ràròkàn o, ẹ má jẹ́ ká ràròkàn bó ti wù kó mọ, torí pé àròkàn àmọ́ mẹ́kún àsùn dá wá. Ẹ wá jẹ́ ká wò ó, kí ló lè fà á kí ẹ̀dá mọ́ ràròkàn? Torí pé ìṣẹ́ kì í dédé ṣẹ́, ìṣẹ́ kì í dédé ṣẹ́ṣẹ́. Ẹ̀yìn á ní tí ò bá nídìí ni. Wọ́n lóbìnrin kan ò kì í jẹ́ ikú mólú. Obìnrin tó bá wá ń jẹ́ ikú mólú, ẹ jẹ́ pé ikú ti pakọ nílé wọn ni o. Ẹ dákun, tán bá sọ pé àròkàn, kí làwọn nǹkan tó máa ń fà á ẹ̀dá fi máa ràròkàn? Mo ti sọ ọ́ síwájú, bóyá àwọn nǹkan kan tó ti ṣẹlẹ̀ sí wa tàbí tó ń ṣẹlẹ̀ sí wa lọ́wọ́lọ́wọ́, tó jẹ́ nǹkan tá a fẹ́, tó jẹ́ nǹkan tínú wa ò dùn sí, tó jẹ́ nǹkan tó ń bà wá lọ́kàn jẹ́, bóyá ó fọwọ́ kan olólùfẹ́ wa ni, bóyá àwa gangan fúnra wa ni nǹkan náà fọwọ́ kàn, tàbí ẹnìkan tá a nífẹ̀ẹ́ sí dáadáa. Àwọn nǹkan yìí tó wá ṣẹlẹ̀ yìí tí ò dùn mọ́ wa tó bó ti wù kó rí, tí ò mú inú wa dùn, gbogbo ìgbà tá a bá ti wá ń rò ó, tá a rántí àwọn nǹkan wọ̀nyí, omi ẹkún a sì máa gbọ̀n wá. Ọ̀pọ̀lọpọ̀ àti ẹ̀ máa kó láyà sókè. Oríṣiríṣi nǹkan ni mò ń fàròkàn sínú ayé ẹ̀dá o. Tíṣẹ́ ẹ̀dá ò bá lọ déédéé, a máa fàròkàn sáyé ẹ̀dá. Tí okòòwò ẹ̀dá ò bá lọ bó ti yẹ kó rí sẹ́, àní a tún máa fàròkàn sínú ayé ẹ̀dá sẹ́. Ẹ dákun, bẹ́ẹ̀ ṣe ń wọlé yìí, Ẹ mọ̀ bá wa pín ètò yìí, ẹ dákun, ẹ mọ̀ bá wa pín, ẹ mọ̀ bá wa pín. Ẹ̀yin náà ẹ mọ̀ bá mi tẹ̀ ẹ́ ránṣẹ́ kí làwọn nǹkan kan tó máa ń fa àròkàn sínú ayé ẹ̀dá. Ẹ mọ̀ bá mi tẹ̀ ẹ́ ránṣẹ́ kí làwọn nǹkan kan náà tó máa ń fa àròkàn sínú ayé ẹ̀dá sẹ́. Ǹjẹ́ ẹ̀yin gan tiẹ̀ ti ní kankan tó ṣẹlẹ̀ sí yín rí tó fa àròkàn tẹ̀ ẹ̀ sì ń sunkún àsundà? Mo níròyìn ayọ̀ fún wa o. Àní nínú ètò iṣẹ́, mo níròyìn ayọ̀ fún wa. Ẹ̀yin àròkàn tí ń fẹ́ kún àsundà. Ohun gbogbo tí ẹ̀dá bá ń ṣe láyé yìí, ẹ jẹ́ ká fọkàn sí i pé bákan méjì ni o. Ká fọkàn sí i pé àní bákan méjì ni o. Ọ̀pọ̀lọpọ̀ lénìí wọ́n bára wọn nínú jàǹbá kan tàbí òmíràn, bóyá torí pé wọ́n ti gbé gbogbo ìgbẹ́kẹ̀lé wọn, wọ́n ti gbé lérí nǹkan wọn lórí, bóyá gbogbo ìgbẹ́kẹ̀lé wọn sẹ́, àní bóyá ti gbé lé nǹkan wọn lérí, tán sì lè pé kò sọ́nà àbáyọ fún àwọn mọ́, bóyá nígbà tí irú nǹkan bẹ́ẹ̀ tó já wọn kulẹ̀. Ẹlòmíì ìjákulẹ̀ ló ń fẹ́ kún àsùn dá wá sínú ayé wọn. Gbogbo àwòrán àwọn nǹkan báyìí mo fẹ́ ká gbéyẹ̀wò láṣálẹ́ yìí. Kí sì ni àwọn nǹkan tá a lè ṣe? Kí làwọn ọ̀nà tá a lè gbé gbà tí àròkàn yìí tí ò tún ní fi dá nǹkan mi sí wa lára? Ẹ dákun, ẹ bá ń farabalẹ̀ gbọ́. Ìmọ̀ràn ni mo pè é, yóò sì dára fẹ́nìkọ̀ọ̀kan wa o. Ẹ jẹ́ ká máa pín ètò yìí. Let's share this broadcast, please. Please, let's share this broadcast. Ẹ jẹ́ ká comment, ẹ sì jẹ́ ká like ẹ pẹ̀lú. Ẹ̀yin tẹ́ ẹ bá ti follow wa, ẹ bá wa follow. Tá a bá ti wá ń dèta báyìí, wọ́n á máa notify yín pé a ti wà lórí agbágbé. Ẹ ṣé tẹ̀ ń darapọ̀ mọ́ wa o. A sọ pé tíṣẹ́ ẹ̀dá ò bá lọ dédé, tí okòòwò rẹ̀ ò bá lọ dédé, bóyá ẹ̀dá ò tiẹ̀ lówó lọ́wọ́ ni, bóyá ìdílé tiẹ̀ tiẹ̀ ló ń fàròkàn, bóyá òbí tiẹ̀ ní ń fàròkàn sẹ́, àní bóyá ọmọ tiẹ̀ ní tiẹ̀ ń fàròkàn. Mo mú ròyìn ayọ̀ tọ̀ wá o pé ẹ má jẹ́ kó mú ẹkún àsùn dáadáa ní o. Ẹ má jẹ́ kó mú ẹkún àsùn dákẹ́, ẹ má jẹ́ kó mú un dání sẹ́. Àwọn nǹkan kan ń bẹ tá a lè ṣe láti fi gbàrà wa ní ìyànjú, láti fi gbàrà wa sílẹ̀ kúrò nínú àwọn jàǹbá tí àròkàn yìí tó tún lè fà sí wa lára. Ẹ tiẹ̀ jẹ́ ká wò ó, kí làwọn jàǹbá tí àròkàn tó lè fà sí wa lára.
Olúfẹ́mi bẹ́ lóde, ẹ̀rù ò lè bà wá o. Olúfẹ́mi bẹ́ lóde, ẹ̀rù ò lè bà wá o.
Ẹ ṣé tẹ̀ ń darapọ̀ mọ́ wa, gbogbo wa pátápátá à ń rí wa o. Ẹ ṣé tẹ̀ ń darapọ̀ mọ́ wa, Ọlọ́run yóò kúkú wà pẹ̀lú ẹnìkọ̀ọ̀kan wa. Ibi ò ní bá wa, a ò ní tárágà o, a ò sì ní tàràkà nínú iṣẹ́ tá à ń ṣiṣẹ́. Èdùmàrè yóò bùkún fẹ́nìkọ̀ọ̀kan wa o. Ibi ò ní bá wa, a ò sì ní bá bí. Bó bá ń lọ níwájú, a ò ní bá a. Bí bá sì ń bọ̀ lẹ́yìn, kò ní bá wa sẹ́. Ẹ wò ó, àwọn jàǹbá tí àròkàn máa ń fà sára ó pọ̀ o, ó pọ̀ dáadáa. Jàǹbá tí àròkàn tó máa ń fà sára sẹ́, àló pọ̀ dáadáa. Jàǹbá àkọ́kọ́, ó lè fa ẹ̀jẹ̀ ríru. Ẹ̀jẹ̀ ríru yìí ó làwọn ẹlẹ́bùn ń pè ní hypertension. Ń pè ní hypertension. Ó lè fa ẹ̀jẹ̀ ríru, ó sì lè fa kí ìfúnpá èèyàn kó máa ga sí i, tá à ń pè ní high blood pressure. Ó máa ń fún ìwọ̀n yẹn, ó máa ń jẹ́ kí ìfúnpá ẹ̀dá kó ga sí i. Tí ìfúnpá bá wá ń ga sí i, tí ó ń fa ẹ̀jẹ̀ ríru, tí ẹ̀jẹ̀ yẹn ń ru, gbogbo àwọn nǹkan wọ̀nyí kò jẹ́ àpẹẹrẹ tó dáa, kò jẹ́ àpẹẹrẹ tó dáa rárá. Ẹni tó bá ti lè ní ẹ̀jẹ̀ ríru tó sì ní ìfúnpá tó ga, irú ẹni bẹ́ẹ̀ jàǹbá ò jìnnà sí o. Ẹ gbọ́ mi dáadáa, jàǹbá ò jìnnà sí irú ẹni bẹ́ẹ̀. Irú wọn lẹ́ gbọ́ pé wọ́n sàsùn ni wọn ò jí mọ́. Irú wọn lẹ́ gbọ́ pé kódà ó kàn kọsẹ̀ ni ó sì ṣubú ló bá gbàbẹ̀ lọ. Irú wọn lẹ́ gbọ́ pé ó kàn jókòó ni ló sì ṣubú lórí àga. Irú wọn lẹ́ gbọ́ pé kódà ń wa mọ́tò lọ ni ó sì gbórí lé steering. Ọ̀pọ̀lọpọ̀ nǹkan ni jàǹbá yìí máa ń fà sí wa lára. Ẹ má jẹ́ ká gbà á láàyè bó ti wù kó mọ. Ẹ má jẹ́ ká gbà á láàyè bó ti wù kó mọ. Àròkàn, ẹ̀kún àsùn dánimọ̀ mú wá o.
Ó sì máa ń fa tí ò dáa sí ìgbésí ayé ẹ̀dá. Nítòótọ́ ni pé ìlú ò fararọ, tòótọ́ ni pé ìlú ò fararọ bó ti wù kó mọ. Àmọ́ mo fẹ́ kó dá àwa tì mí lójú pé a jọ wà nínú ẹ̀ papọ̀ ni o, a ó sì yan án yọ. Àwa là á la àkókò yìí já. Bó ti wù kí àkókò yìí le tó, àwa là á là á já. The tough time never last, but the tough people, they do last forever. Àsìkò tí ó le dáadáa kì í pẹ́ o, ṣùgbọ́n àwọn ẹ̀dá tó bá le tán sì la àsìkò tó le já, irú àwọn ẹ̀dá yìí náà máa ń pẹ́ dáadáa. Èmi àti ẹ̀, a ó la àkókò yìí já. Èmi àti ẹ̀, a ó la àsìkò yìí já sẹ́. Ó ń sọmọ olóòkú bẹ́ẹ̀ ni, a ò ní sin pẹ̀lú òkú rẹ̀ bó ti wù kó mọ. Ẹ jẹ́ ká gbà fọlọ́run, ẹ jẹ́ ká sọkàn gírí, ẹ jẹ́ ká gbára wa ní ìyànjú. Ẹ rí àwọn àròkàn yìí, ẹ má jẹ́ ká gbà á láàyè bó ti wù kó mọ. Ẹni ìrònú tá a bá rò, ìrònú kírònú tá a bá rò sẹ́, tí ò bá ti lè mú ọ̀nà àbáyọ wá sí ìṣòro tá à ń là kọjá, ẹ má jẹ́ ká ronú ronú bẹ́ẹ̀. Ẹ gbọ́ mi dáadáa o. Gbogbo ìrònú tá a bá rò sẹ́, gbogbo ìrònú èrò, gbogbo àròkàn tá a bá rò tí ò bá ti ní lè fún wa ní ìdáhùn, tí ò sì lè fún wa ní ọ̀nà àbáyọ sí ìṣòro tá à ń là kọjá, ẹ má jẹ́ ká ronú èrò bẹ́ẹ̀. Ẹ jẹ́ ká pa á tì, torí irú àwọn èrò báyìí àmọ́ kó wa sínú jàǹbá ni. Ẹ̀ẹ̀kan rẹ lòmíì yóò lè orí kan fóun wá ni, ẹ̀rẹ́ lòmíì yóò lára nǹkan rẹ̀ wẹ̀ sí ni. Ẹ dákun, gbogbo irú àwọn ìrònú yìí, ẹ jẹ́ ká pa á tì bó ti wù kó mọ. Ẹ jẹ́ ká múra gírí, ká sọkàn wá gírí. Gbogbo ohun tá a bá sì ṣe láyé yìí tàbí gbogbo ohun tá à ń bá ń ṣe, ẹ jẹ́ ká tẹ̀ pamọ́. Bó pẹ́ bóyá yóò kúkú dára fún wa. Wọn ló ń sọmọ olóòkú bẹ́ẹ̀ ni o, àkókò ní sin pẹ̀lú òkú rẹ̀. Àròkàn Yorùbá ní àmọ́ fẹ̀kún àsùn dá wá. Mo kí ọ̀gbẹ́ni nínà lówó, ẹ ṣé tẹ̀ ń gbọ́ wa, mo kí yín dáadáa. Mo mà kí yín. Ṣe rí gẹ́gẹ́ bí Yorùbá àtàtà, àwọn nǹkan kan wọ̀nyí kò yẹ ká máa fojú fò ó dá. Àní kò yẹ ká máa fojú fò ó dá sẹ́. Àwọn kankan bẹ tó yẹ ká máa mójútó, ṣùgbọ́n torí pé a kì í mójútó wọn, ó wá di àwọn nǹkan tó ṣe pé ó sọra wọn di bàbàrà, tó sọra wọn di bàbàrà mọ́ wa lọ́wọ́. Irú àwọn kankan bẹ tó ṣe pé tó bá ṣe pé a tètè mójútó ni, kò yẹ kó fẹ́ kún àsundà, kò yẹ kó fà á sí wa láyé. A gbà pé àwọn kankan bẹ tó ṣe pé ipa wa lè mọ́ ká, a lè mọ́ ní kankan tá a ṣe lé lórí, tó bá dé ó dé náà nù. Ṣùgbọ́n àwọn kankan bẹ tó ṣe pé a lè mójútó, tí ò ní fa àròkàn fẹ́lòmíràn. Ìwọ tó ń gbọ́ mi yìí, dákun mọ́ sọ̀rọ̀ rẹ̀ dàrúkàn fẹ́lòmíì o, torí pé tó o bá mójútó rẹ̀ báyìí tó ń rò ó, tí nǹkan bá wá ṣẹlẹ̀ sí ọ, sọmọ pé ó ṣẹlẹ̀ sáwọn tó wà lẹ́ẹ̀gbẹ́ rẹ̀ nù, sọmọ pé ó ṣẹlẹ̀ sáwọn olólùfẹ́ rẹ̀ nù. Bákan náà, ẹ dákun, gbogbo àwọn tó bá jó lólùfẹ́ ìwàṣẹ́, ẹ jẹ́ ká fi fọ́nrán ètò yìí, ẹ jẹ́ ká fi ránṣẹ́ sí wọn, tàbí ẹ jẹ́ ká tẹ̀ àtẹ̀jíṣẹ́, ẹ jẹ́ ká tẹ̀ jíṣẹ́, ẹ jẹ́ ká tẹ̀ sí wọn, ẹ jẹ́ ká béèrè àlàáfíà wọn wò, ẹ jẹ́ ká béèrè àlàáfíà wọn wò. Ẹ dákun, gbogbo àwọn olólùfẹ́ wa pátápátá, ibi tán bá wà, àwọn tá a ti gbúrò wọn tó ṣe díẹ̀, ẹ jẹ́ ká pè wọ́n. Ẹ jẹ́ ká pè wọ́n pé ṣe dáadáa lẹ́wà, mo kàn ní kí yín náà ni. Ṣe rí àwọn nǹkan pẹ́pẹ̀pẹ́ yìí, àmọ́ ọkọ ẹlòmíì yọ, a sì máa mú ẹlòmíì, àmọ́ yọ kúrò nínú jàǹbá. Torí pé ẹlòmíràn, torí pé ònìkan ló dá wà, àdánìkan fà, àdánìkan gbé, òun ló ń pa ẹlòmíràn lọ. Torí pé ẹlòmíràn rò pé àwọn èèyàn ò nífẹ̀ẹ́ òun, ẹnìkan nǹkan ò pé òun, ẹnìkan nǹkan ò béèrè àlàáfíà òun, díẹ̀ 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 yóò máa ṣubú lọ. Àròkàn yìí ó sì lè fẹ́ kún àsundà fún un. Ẹ jẹ́ ká máa gbúròó ara wa. Bàbá tiẹ̀ lé wára wa lọ, Yorùbá ní ẹni tá a bá fẹ́, ilé rẹ̀ kì í jìnnà. Tá a bá tiẹ̀ lé wára wa lọ, ẹ jẹ́ ká máa tẹ̀ àtẹ̀jíṣẹ́, ẹ jẹ́ ká fi ránṣẹ́, ẹ jẹ́ ká pera wa lórí aago. Nínú ṣíṣe léyìí, bóyá ẹlòmíì tiẹ̀ ti fẹ́, ó ti fẹ́ ṣe tí ò yẹ kó ṣe, bóyá gbà náà ní pé tiwa ó wọlé. Ẹ jẹ́ ká máa béèrè ara wa. Nínú ṣíṣe léyìí, a mọ̀ mọ̀ pẹ̀tù síra wa lọ́kàn, a mọ̀ mọ̀ múra wa lọ́kàn le. Torí pé ọ̀pọ̀lọpọ̀ léni ikú tán kú, wọn ò bá mọ̀ kúrò kúnu. Àìsàn tí ń sọ̀pọ̀lọpọ̀ lónìí kò bá tiẹ̀ mọ́ ṣe wọ́n, ṣùgbọ́n torí pé ọ̀pọ̀lọpọ̀ wọn ò rẹ́ni bá sọ̀rọ̀, Ọ̀pọ̀lọpọ̀ wọn ò rẹ́ni fọ̀rọ̀ lọ, òun ló kó wọn sí wàhálà tán wà lónìí o. Ẹ dákun, ẹ dákun, ẹ jẹ́ ká mójútó ra wa, ẹ jẹ́ ká mọ̀ bẹ̀rẹ̀ wa wò, ẹ jẹ́ ká mọ̀ bẹ̀rẹ̀ wa wò. Ìwọ tó o bá ní ẹni tó ṣe pé ó ti tójọ́ mẹ́ta kan tá a ti bára wọn sọ̀rọ̀, ẹ jẹ́ ká pè wọ́n. Àwa tá a bá lárúgbó ńlé, ẹ dákun, ẹ pè àwọn arúgbó wa, ẹ pè àwọn ìyá wa, ẹ pè àwọn bàbá wa. Ẹ kàn ní mo ní kí n gbòòrò àlàáfíà yín náà ni. Yorùbá ní ìdùnnú báyìí wọn lòun ló ń jẹ àgbà. Ìwọ tó ń gbọ́ mi yìí, ọjọ́ wo lọ ti pè ìyá rẹ last? Ọjọ́ wo lọ ti bá bàbá rẹ sọ̀rọ̀? Ẹ jẹ́ ká pè wọ́n, ẹ jẹ́ ká múnú wọn dùn. Ohun gbogbo kọ́ lówó o, ohun gbogbo kọ́ lówó sẹ́. Ẹ jẹ́ ká pè wọ́n. Ìwọ tó ń pè ẹ lọ́rẹ̀ẹ́, ọjọ́ wo lọ ti pọ̀ rẹ̀? Sọ ti ẹ̀ gbúrò rẹ̀? Àwọn ẹ̀gbọ́n ńkọ́? Àwọn àbúrò ńkọ́? Ọjọ́ wo la ti gbúrò ara wa? Ọjọ́ wo la ti gbúrò ara wa? Nígbà tá a bá ṣe àwọn nǹkan wọ̀nyí, á dín àwọn jàǹbá yòókù láwùjọ wa. Ìwọ náà fira rẹ sípò rẹ̀. Ẹnìkan kan ò béèrè rẹ nú ẹbí, ẹnìkan kan ò yà sí ọ. Ìwọ náà ló ń dá a fà, ìwọ ló ń dá a gbé. Gbà wàhálà oníràrò kan nígbà tí ò bá jọ bó ti yẹ kó jọ, gbà tí nǹkan ò bá rí bó ti yẹ kó rí. Ẹ̀rọ ọ̀pọ̀lọpọ̀ lónìí à ń ṣekú para wọn. Ẹ̀rọ ọ̀pọ̀lọpọ̀ lónìí wọ́n ń wọ depression torí pé àwọn nǹkan yìí a ò mójútó ni. Mo sọ nígbà tá a kọ́kọ́ bẹ̀rẹ̀ ètò yìí, ẹni tó bá jókòó tì ọ́ tó rí pé sà ń mí ṣẹlẹ̀ ni, bí sà ń mí lẹ́mẹ̀ẹ́wá ni, béèrè lọ́wọ́ ọrú ẹni bẹ́ẹ̀, kí ló dé? Kí ni ìbá ṣẹlẹ̀? Ẹ gbà wọ́n níyànjú, ẹ jẹ́ ká gbára wa nímọ̀ràn, ẹ jẹ́ ká kóra wa yọ. A mọ̀ pé n tí ń ṣẹlẹ̀ láyé òde òní kò fararọ bó ti wù kó mọ, ṣùgbọ́n èmi àti rẹ sẹ́, a lè jẹ́ kí ayé yìí, a lè jẹ́ kó dùn. Èmi àti rẹ sẹ́, a lè jẹ́ káyé yìí dùn nígbà tá a bá gbé bó ti yẹ ká gbé, nígbà tá a bá ń bẹ̀rẹ̀ wa wò, nígbà tá a bá ń gbára wa yànjú. Ohun kan kékeré tá a níhùn, nígbà tá a bá ń pín láàrin ara wa, ayé ó mọ̀ dùn, ayé ó mọ̀ dùn sẹ́ẹ̀. Àròkàn ìmọ̀ ń fẹ́kún àsùn dá wa.
Lẹ́sìn ọ̀rọ̀, ọ̀rọ̀ lẹ́sìn òwe, ọ̀rọ̀ bá sọnù òwe la fi ń wá.
Ẹ ṣé, ẹ ṣé tẹ̀ ń darapọ̀ mọ́ wa, mo kí wa dáadáa. Gbogbo wa ni mò ń rí o. Ẹ ṣé tẹ̀ ń darapọ̀ mẹ́tò yìí. Ṣe rí, ọ̀pọ̀lọpọ̀ ló ti wọ depression lónìí nítorí pé kò rẹ́ni fọ̀rọ̀ lọ, torí pé iṣẹ́ rẹ̀ ò lọ dédé, torí pé okòwò rẹ̀ kò lọ bó ti yẹ kó lọ. Bóyá ọmọ ló tiẹ̀ ń fẹ́ lòmíì ní wàhálà, bóyá ọkọ ló ń fẹ́ lòmíì ní dààmú, bóyá ìyàwó lẹ́lòmíì rí gẹ́gẹ́ bí ìṣòro, tó sì ti jẹ́ kọ́pọ̀lọpọ̀ kó máa ṣìwàhù lónìí, tó ti jẹ́ kọ́pọ̀lọpọ̀ kó máa wọ depression lénìí. Ẹlòmíì, bóyá àtijẹ àtimu ó dọ̀ràn fẹ́lòmíì sẹ́ ẹ́, torí pé báyé ṣe ń lọ báyìí kò yẹ nìkan ọ̀kan mọ́. Ẹ dákun, ẹ dákun, ẹ má jẹ́ ká rò ju bó ti yẹ lọ. Dípò tá a fi wá máa ràrò kan tá a máa sunkún àsundà, a sì wá rò ó pé ọ̀nà wo là ó gbà tí ó jẹ́ ọ̀nà àbáyọ fún wa. Ọ̀nà àbáyọ sì wà. Kò míì pé ọ̀lẹ ni wá tá a bá ń ṣe tá a tí ò tí ì jọra wọn, kò túmọ̀ sí pé ọ̀lẹ ni wá o, kò túmọ̀ sí pé a ò mọ̀ ọ́ ṣe. Ẹ dákun, ẹ jẹ́ ká tẹpá mọ́ gbogbo tá à ń bá ń ṣe. Ẹ má jẹ́ ká rẹ̀wẹ̀sì, ẹ má jẹ́ ká káàárẹ̀ nínú rẹ̀, ẹ jẹ́ ká tẹpá mọ́ dáadáa. Tí ò bá jọ lónìí, ó mọ̀ lè jọ tó bá dọ̀la. Àbẹ́ ẹ̀ gbọ́ mi ni, tí ò bá jọ lónìí sẹ́, ó mọ̀ lè jọ tó bá dọ̀la. Ẹ má jẹ́ ká káàárẹ̀, ẹ má jẹ́ ká ṣèrẹ̀wẹ̀sì ọkàn. Ẹ dákun, ẹ dákun, gbogbo tá à ń bá ń ṣiṣẹ́, tá a rò pé bóyá ó ń bà wá nú jẹ́, tá a rò pé bóyá kò fún wa láyọ̀, ẹ jẹ́ ká yẹra fúrú nǹkan bẹ́ẹ̀, ẹ jẹ́ yẹra fún un, ẹ jẹ́ ká yẹra fún un. Àwọn nǹkan yìí sẹ́ kì í ṣe tí ó sì wá láǹfààní. Ní tó bá ti ń banú ẹnu jẹ́, tó ń banú wa jẹ́ ní gbogbo ìgbà, tí ò jẹ́ kí inú wa dùn, ẹ jẹ́ yẹra fún, ẹ dákun. Mọ̀ síbi nǹkan wo ti wù kó rí, ẹ jẹ́ ká yẹra fún. Ẹ sì jẹ́ ká mọ̀ wá tí ó mọ̀ múnú wa dùn. Ṣe rí adùn ọkàn, ayọ̀ ọkàn ni o. Adùn ọkàn ó wà nínú ayọ̀ ọkàn. Ẹ jẹ́ ká ní ayọ̀ ọkàn bó ti wù kó rí. Ẹ jẹ́ ká ní ayọ̀ ọkàn. Tá a bá ní ayọ̀ ọkàn, adùn ọkàn wa yóò kún dáadáa. Lóòótọ́ ni pé gbogbo tó ń ṣẹlẹ̀ láyìíká wa lónìí kò múnú ẹ̀dá dùn. Àmọ́ ìwọ gẹ́gẹ́ bí ọlọ́dàn ni, ìwọ ni wàá múnú ara rẹ dùn. Ẹ jẹ́ tẹ̀ ń darapọ̀ mọ́ wa. Ẹ dákun, ẹ bá mi pín ètò yìí, ẹ máa bá mi pín dáadáa.
Mo kí ọ̀rẹ́ mi dáadáa, mo kí ọ̀rẹ́ mi dáadáa, Ọláréwájú Akéwì, àṣìṣe ọmọ kọ́ńkọ́dù nígboro sàárẹ̀. Mo kí ọ, mo kí ọ, mo rí ọ. Àkú ẹ̀sìn tẹ̀ ń darapọ̀ mọ́ wa. Ẹ̀sìn tẹ̀ ń darapọ̀ mọ́ wa. Gẹ́gẹ́ bí ọmọ Yorùbá àtàtà, ẹ dákun, ẹ jẹ́ ká gbára wa yànjú. Àwa tá a bá lárúgbó ńlé, ẹ jẹ́ ká mójútó wọn dáadáa. Àwa tá a bá lẹ́gbọ̀n sì lábúrò lẹ́ẹ̀kọ̀kan, ẹ jẹ́ ká mọ gbúròó àlàáfíà ara wa. Ẹ má jẹ́ ká fi wọ́n lẹ̀ pé kókó ń jábílẹ̀ kó ní kálukú mọ̀ ọ́n sí tiẹ̀. Èyí ló ń fà á lónìí ọ̀pọ̀lọpọ̀ àìsàn tó fi ń wọlé sọ̀pọ̀lọpọ̀ wa lára. Èyí ló ń fà á lónìí tí ọ̀pọ̀lọpọ̀ jàǹbá tó fi ń ṣàgọ́ ara wa tó fi ń ṣẹlẹ̀. Mo mọ̀ dáadáa àwọn ìyá wa láyé ìjọ́un, ìmọ̀ bóyá sì ń ṣe dìsín, tán bá jí láàárọ̀ kùtùkùtù, wọ́n á dìde, wọ́n á kí gbogbo lé káàkiri, gbogbo agboolé òun, àwọn ìyá wa, àwọn bàbá wa, wọ́n á káàkiri, wọ́n á kí ẹnì kọ̀ọ̀kan, ẹ káàárọ̀, ẹ káàárọ̀, ẹ káàárọ̀. Nínú èyí wọ́n fi ń tú ara wọn ká. Nínú èyí wọ́n á fi mọ àlàáfíà ẹnì kọ̀ọ̀kan. Nígbà tí wọ́n bá wá kí mi lónìí, ẹni tó wá kí mi lónìí tí n bá rí lọ́la, à ń béèrè pé kí ló ṣe ìyá alágbájá, ìmọ̀rí tán wá kí mi lónìí. Ìyá alágbájá náà tó ná sílẹ̀ kíyàn tó ṣe pé ẹni tó bá ti dènà ọ̀nà rẹ̀ tó kí káàárọ̀ tó dá lóhùn, tó bá dijọ́ kejì tó bá kí tí ò dáhùn, yóò mọ̀ pé kankan ṣẹlẹ̀. Àwọn bàbá wa, ìpìlẹ̀ tán fi lẹ̀ fún wa nù. Wọ́n á máa wò láràárọ̀ níwọ̀n ijó sún wọn. Wọ́n á rìn káàkiri, wọ́n á kí gbogbo ẹbí, wọ́n á kí ará, wọ́n á kí wọn láràárọ̀ ni wọ́n á kí wọn. Ẹ dákun, ẹ rò pé wọn ò níṣẹ́ tí wọ́n yé wọn o, tí wọ́n yé wọn dáadáa. Ẹ wá jẹ́ ká wò àwọn ọ̀dọ́ òní.
Olúfẹ́mi Mélòdì.
Ẹ jẹ́ ká wò wá láyé òde òní. Àwọn nǹkan wọ̀nyí la ò kà kún mọ́. Ẹlòmíràn, àìsàn ó ti gbé èdè sínú ilé fún bí ọjọ́ 2 sí 3 ká tó mọ̀ pé ah, lágbájá, àmọ́ gbúrò rẹ̀. Ah, ẹ wò, ẹ dákun, ẹ dákun, àwọn nǹkan yìí ṣe pàtàkì dáadáa. Ẹ jẹ́ ká máa gbúrò ara wa, ẹ jẹ́ ká máa béèrè ara wa. Ayé ti da ayé gàásì mi létí ẹ̀rọ sọ̀rọ̀. Ẹ jẹ́ ká gbé aago wa, ẹ jẹ́ ká pè wọ́n. Ẹni tá a bá text tí ò bá reply text message wa, ẹ jẹ́ ká pè é, ẹ jẹ́ ká pè é. Tí ò bá gbágo wa, ah, tó bá fi tó bí ọjọ́ 3, ah, lágbájá yìí ṣe báyìí, ẹ jẹ́ ká wá ẹni tó bá súnmọ́, ká wá rú ẹni bẹ́ẹ̀ lọ. Yá lágbájá, mo kàn ní wá wò ó wò ni, mo pè ọ́, gbágo rẹ̀, ọ̀ yìí ṣe bẹ́ẹ̀. Irú nǹkan bẹ́ẹ̀ yóò jẹ́ ká mọ̀ tí lágbájá ńlá kọjá. Ẹ má jẹ́ ká ṣe kónkó ń jábìlẹ̀ ní kálukú kó mọ̀ sí tiẹ̀. Àwọn nǹkan wọ̀nyí ó ń kó bá wa lónìí, ó ń kó bá àwùjọ wa. Ẹ̀rẹ́ lòmíì, wọ́n kàn ló kàn déédéé kú náà ni, ó kàn sùn ní òjí mọ́. Àwọn àìsàn míì ó ti ń bẹ́ lòmíì fínra torí pé kò rẹ́ni tí ó bá sọ̀rọ̀, torí pé kò rẹ́ni tí ó fọ̀rọ̀ lọ. Ah, irú àìsàn bẹ́ẹ̀ ó sì pààrọ̀ ẹni bẹ́ẹ̀. Ẹ dákun, ẹ dákun, àwọn àròkàn wọ̀nyí, ẹ má jẹ́ kó fọ ẹkún àsundà fún wa o. Ẹ jẹ́ ká fòpin sí i. Kì í ṣe pé àníkájá láì ní ronú o. Ẹ̀dá ń ronú bó ti wù kó mọ. Níwọ̀n ìgbà tá a bá sì ń jẹ́ ẹ̀dá, tá a sì ń mí, tá a ń sè mí, a máa ronú. Àmọ́ ìrònú òdì òní ò dáa. Ìrònú tá a bá rò tí ó tún mọ́ kó bá àgọ́ ara wa sí, ẹ má jẹ́ ká rò ó. Ìrònú tó ṣe pé yóò mọ mú ọ̀nà àbáyọ, tí ó mọ mú wá sí ìṣòro tá a bá ní, òní ká máa rò. Á yóò dáa fẹ́ni kọ̀ọ̀kan wa o. Ẹ ṣé tẹ̀ ń darapọ̀ mọ́ wa, mo kí wa dáadáa. Ẹ ṣeun, ẹ ṣeun tẹ̀ ń darapọ̀. Ẹ dákun, ẹ jẹ́ ká máa pín ètò yìí. Ẹ̀yin tẹ́ bá ṣẹ̀ṣẹ̀ ń darapọ̀ mọ́ wa, ẹ jẹ́ ká máa pín ètò yìí, ẹ dákun. For those of us that are just joining this broadcast, please let us share it and let us comment. What we are discussing tonight is depression in our community. Èrò kan, àròkàn tí ń fi kún àsundà láwùjọ wa. So many people have slid into depression because of this current situation. And I want to assure you that no matter what you are passing through today, please take it easy. Take it easy. You are not the only one. There are so many people in that current situation with you. Don't even think of what is not lawful. Don't think about what is not legally minded. Let us be cautious of our actions and let us try to even look into it. That what are the causes of these things? What are we passing through? What is that thing that we are passing through today that we think that, oh, maybe our own is the worst? Let me tell you, what you are passing through, some people are passing through even something more than that. But I just want you to think about the people around of you. What will happen to them if anything happened to you?
What will happen to your loved ones? How do you want them to feel if anything happen to you right now? So please, I beg of you, think less of it. Anything you are going to think of that's not going to give you the solution, please think less of it. Ohun gbogbo tá a bá rò sẹ́ tí ò ní fún wa ní ọ̀nà àbáyọ sí ìṣòro wa, ẹ má jẹ́ ká rò ó. Ẹ sì má jẹ́ ká máa rò náà pé gbogbo àwọn olólùfẹ́ wa tó yí wa ká yìí, ah, báwo ni wọ́n ṣe rí, báwo nínú wọn ṣe rí tí nǹkan bá ṣẹlẹ̀ sí wa. Bàtà bá ń rò báyìí, àsọ̀ṣe o. Gbogbo wa la mọ̀ pé ìta le, gbogbo wa la mọ̀ pé nǹkan le lákòókò yìí. Àmọ́ ẹ dákun, ẹ dákun, mo bẹ̀ wá ni, ẹ jẹ́ ká tẹ̀ ẹ́ jẹ́jẹ́ o, ẹ jẹ́ ká tẹ̀ ẹ́ jẹ́jẹ́, ẹ dákun. Yóò sì dára fún ẹnìkọ̀ọ̀kan wa. À ń yàn yọ ìgbà yìí, a ó là á kọjá. Ó sọmọ lókù bẹ́ẹ̀ níṣẹ́, a ó là àsìkò yìí kọjá, yóò sì dára fẹ́mi àti ẹ̀. All right, ẹ ṣé tẹ̀ ń darapọ̀ mọ́ wa, ẹ ṣé, ẹ ṣé. A ò ní pẹ́ lénìí, níta mọ́tò wa wà ní bí mo ṣe sọ, ọ̀rọ̀ ìyànjú ni o, ọ̀rọ̀ ìyànjú ni o. Ẹ mọ̀ bá wa tẹ̀ ẹ́, kí la lè ṣe láti dẹ́kun ìwà àròkàn tí ń fẹkún àsùn dá wa láwùjọ wa lónìí?
Àṣà tiwa ni.
Kí la lè ṣiṣẹ́ láti dẹ́kun àwọn àròkàn tí ń fẹkún àsùn dá wa yìí? Kí ni tá a lè ṣe? Àti pé àwọn jàǹbá wo gan ni ẹkún àsùndá ló mọ̀ ń fà sí àwùjọ wa lénìí tàbí ló ń fà sáwùjọ wa lénìí? Ẹ jẹ́ ká máa tẹ̀, ẹ jẹ́ ká máa tẹ̀, ẹ jẹ́ ká máa tẹ̀. Àmọ́ ẹ jẹ́ ká rántí pé gbogbo ohunkóhun tá a bá ṣiṣẹ́ tí ó kó jàǹbá bá wa, ẹ jẹ́ ká yẹra fún, ẹ dákun. Gbogbo ohun tá a bá sì tún wá ṣe tó ṣe pé tó bá ṣẹlẹ̀ sí wa tán yóò kó wàhálà bá àwọn olólùfẹ́ wa, tí ó wàá fa àròkàn tí ń fẹ́ kún àsundá wá sínú ayé wọn. Ẹ má jẹ́ ká ṣe o, ẹ dákun, ẹ má jẹ́ ká ṣe é. Gbogbo àwọn tá a bá sì mọ̀ pé ó yí wa ká, òbí ni, àbúrò ẹni ni, ẹ̀gbẹ́ ẹni ni, ẹ jẹ́ ká mọ̀ bẹ̀ wọ́n wò, ẹ jẹ́ ká mọ̀ wo bí àlàáfíà wọn ṣe tó, ẹ jẹ́ ká mọ̀ wo ipò tán wà. Nínú ṣíṣe léyìí, ta ló mọ̀, àmọ́ lè kó wọn yọ o. A lè kó wọn yọ nínú jàǹbá kan tàbó mìíràn. Ẹ dákun, ẹ dákun, ẹ sì jẹ́ ká mójútó ara wa. Àwa tá a bá rí i pé àgọ́ ara wa ò ṣe déédéé, bóyá n tá à ń ṣe tẹ́lẹ̀ a ò lè ṣe lọ dandan mọ́, bóyá orí ń fọ́ wa fẹ́rẹ́rẹ́, orí náà ò tètè lọ, bóyá ara ń ro wá, ara náà ò tètè lọ, ẹ jẹ́ ká lọ rí akọ́ṣẹ́mọṣẹ́ oníṣègùn. Ẹ dákun, ẹ jẹ́ ká mójútó ara wa o, torí pé ọ̀pọ̀lọpọ̀ ní àwọn àròkàn yìí ti fa nǹkan sí la, ṣùgbọ́n tá a bá tètè mójútó, ó ṣeé ṣe kí jàǹbá náà mọ́ pọ̀, ó ṣeé ṣe kó sì látúnṣe báyìí o. Ẹ dákun, yóò dáa fún wa. Tẹ̀yin bá ń bẹ, tèmi bá ń bẹ, tẹ̀yin wà, tèmi sì wà, ọ̀la yóò fi dùn o. Àbẹ́ gbọ́, ọ̀la yóò fi dùn sẹ́. Ẹ̀yin à ní fi yín ṣàwátì o, a sì ní fèmí náà ṣàwátì. A ò ní fẹ́ nìkọ̀ọ̀kan búra wa o, a ò ní fi wá, a ò ní fi búra wa sẹ́. Ọlọ́run ọlọ́jọ́ òní yóò sì wà pẹ̀lú ẹnìkọ̀ọ̀kan wa. Gbogbo ohun tá a wá ń dojúkọ lónìí tó dàbí ìdojúkọ fún wa, tó dàbí wàhálà kan tàbó mìíràn tá a ti rò pé bóyá ó ga ju ẹ̀mí wa lọ, Ọlọ́run ọlọ́jọ́ òní yóò mọ̀ bá wa gbọ́, Ọlọ́run mọ̀ bá wa yanjú rẹ̀. Gbogbo ohun tá a léwu ká máa dojúkọ sẹ́, Elédùmarè yóò bá wa tán ṣòro wa o. Ẹ̀ á yàn yọ, a sì lẹ́nu ọpẹ́, àní ní kẹyìn sẹ́, a ó lẹ́nu ọpẹ́. Ẹ ṣe ń tẹ̀ ń darapọ̀ mọ́ wa. Thank you so very much. Thank you very much. A kí gbogbo ẹni tó ti darapọ̀ mọ́ wa, a ò ní rí jù báyìí lọ lórí ètò lénìí. Ìpàdé tún di ọjọ́rú. Ní ọjọ́rú, a ó sọ̀rọ̀ nípa ẹ̀kọ́ tàbí àwọn nǹkan mìíràn. A tún mú ètò mìíràn tó wá wá ní ọjọ́rú ní dédé agogo kan náà. Ẹ pàdé wa ní dédé àkókò kan náà ní ọjọ́rú tá à ń pè ní ọjọ́ Wednesday. Ẹ pàdé wa fún àkọ́tún ètò. A tún mú àwọn nǹkan mìíràn tó wá wá. Ṣùgbọ́n lọ́jọ́ tòní, ẹ má jẹ́ ká gbàgbé o, àròkàn ní ń fẹ̀kún àsùn dá wa. Gbogbo ohunkóhun tá a bá ń rò tó ń fa ìbànújẹ́ sáyé wa, ẹ jẹ́ ká yẹra fún o. Tí inú rẹ bá dùn ni wàá tó múnú ẹlòmíràn dùn o. Ìdùnnú rẹ ó jẹ mí lógún, àlàáfíà rẹ pẹ̀lú ó sì jẹ mí lógún. Yóò dára fẹ́ni kọ̀ọ̀kan wa. Ìpàdé wa bí oyin o. Thank you so much for joining us. Ẹ ṣé tẹ̀ ń darapọ̀ mọ́ wa. Ẹ ṣé. Ẹ dákun, ẹ jẹ́ ká pín ètò yìí, ẹ jẹ́ ká pín dáadáa.
Ẹ jẹ́ ká pín. Àǹfààní kan tẹ́ lè ṣe mí náà nù bí èmi ṣe máa ń sọ. Ẹ ṣeun fún gbogbo àwọn tó sì ń bá wa dá sí ètò tó ń fún àwọn èèyàn wa lówó tán ní ká máa pín fún wọn. A kí yín dáadáa o, ẹ ṣé o. Ìtàn iná ò ní tán owó yín o, àgbà náà ò sì ní wọnú oko òwò yín. Ẹ fún gbogbo ẹ̀yin tẹ́ ń gbọ́ wa náà, data yín ò ní tán o, data ò ní wọ́n yín, fóònù yín ò sì ní jábọ́ fún o. Ẹ ṣé, ẹ ṣé tẹ́ ń gbọ́ wa. Thank you so much, we appreciate you. Thank you, bye.